Àwọn èèyàn máa ń béèrè case Sukura. Ṣé case Sukura kọ́ ni case?
Sukura ni tòun àti ọmọ wọn ní odò gbé lọ.
Ok.
Àjẹ́ tí ń ṣiṣẹ́ lórí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run níbi tá a bá bá a dé títí ọ̀túnla, ẹ gbọ́, ẹ gbọ́.
Àwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀.
Ah, àwọn ọ̀rọ̀ kan náà.
Àwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀ tá a lè tí ì sọ báyìí, tó yẹ pé a fẹ́ ṣiṣẹ́ dé ògóńgó ká tó mú wá sí ti gbọ̀ yìí, ṣùgbọ́n tá a fi ń tó yín létí ni pé àtòkú àtàyè Sukura àtọmọ rẹ̀ àti ìrí kankan. Àtòkú ni àtàyè Sukura àtọmọ rẹ̀ àti ìrí kankan ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Madam, ẹ súnmọ́ wájú.
Ẹ súnmọ́ wájú,
ẹ súnmọ́ wájú, ẹ súnmọ́ wájú, ẹ súnmọ́ wájú. Ẹ wà ní oyún.
Ẹ súnmọ́.
Ẹ súnmọ́ kínní dáadáa.
Ẹ súnmọ́ Dáadáa.
Ẹ wà ní oyún. Ń gbọ́ yín o.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ọmọ ìlú wo lọkọ yín?
Ìbàdàn ni sà.
Níbo la gbolé ọkọ yín Ìbàdàn?
Sanyo.
Sanyo la gbolé wọn?
Bẹ́ẹ̀ ni sà.
Sanyo as in family house?
Sanyo.
Kí wọ́n tó lọ kọ́lé Sanyo.
Sanyo ni.
Ibi tí wọ́n mọ̀ ní tiẹ̀ nù.
Ibi tí mo mọ̀ nìyẹn sàn.
Ọmọ bò lẹ́yìn?
Ọmọ Ìbàdàn.
Níbo la gbolé tí?
Àsànkẹ́.
Ẹ̀hẹ́, ó yẹ káwọn náà níbi tó dàbí àsànkẹ́ yẹn bọ̀ Sanyo lẹ́sàmọ̀.
Àsànkẹ́ náà ni ó ní family house àwọn bọ̀, mi ò mọ kókó bẹ̀là Àsànkẹ́.
Ẹ̀ dàbẹ́ mọ̀. Oyún kelo lẹ́ni fún yìí?
Oyún alákọ̀ọ́kọ́.
Oyún alákọ̀ọ́kọ́ náà ni.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ kí lọkọ yín ṣe?
Àáfàá ló pè rẹ̀, Mukadam Saheed.
Mukadam Saheed.
Adékúnlé.
Adékúnlé Ọmọ Adéníyì ní Sanyo Ìbàdàn.
Adéníyì.
Níbo ní ti ṣiṣẹ́ àfa rẹ̀?
Olómi.
Olómi, ọgbà ọ́fíìsì bẹ́ẹ̀.
Ọgbà ọ́fíìsì bẹ́ẹ̀ bọ́, àborí òkè ló kọ́lé sí.
Àbórí òkè lọ́kọ́lé sí. Ó ti níyàwó kankan tó fẹ́ yín?
Ó ti ní ìyàwó mẹ́rin.
Ẹ̀yin lẹ́sìn karùn-ún?
Bẹ́ẹ̀ ni.
Sáwọn kan ti lọ ni?
Bẹ́ẹ̀ ni sà. Nǹkan tó sọ fún mi ni pé ìyàwó òun kú. Nǹkan tó sọ fún mi ni.
Ẹyọ kan ló ní, ẹyọ kan tó ní sì ti kú.
Ẹ ìgbà tẹ́mi wá wọlé ló wá ń fẹnu ara rẹ̀ ká pé ìyàwó ẹlẹ́ẹ̀kẹrin ni àbí pé àwọn mẹ́ta ti lọ, àwọn mẹ́ta ti lọ, ìkan sáìsì.
Ok, pé ẹ ọ̀dà sóun ló lóyún inú yín?
Ó ní.
Ó gángan?
Òun ní.
Ẹ̀ṣọ́.
Òun ló ní sà.
Bó o lẹ ti wá ń rìn tó fi jẹ mọ́ pé ntọ́kànnú ọ̀rọ̀ yín ni kí wọ́n lè yín mọ́gùn?
Ẹ kọ́tẹ̀ tó sọ̀rọ̀ wọn, mágùn ò ṣe mágùn, ọjọ́ ó kọjọ́ 4 o.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀rọ̀ onímọ̀gùn la dé yìí o.
Ọjọ́ 4 ló kù o.
Kíkí ni ó ṣẹlẹ̀?
Àmọ́.
Ṣé mọ́gùn ti wà lára yín báyìí?
Wọ́n ti dá a kọjá.
Bẹ́ẹ̀ ni sà, a ti dá kọjá o.
Ẹ súnmọ́ wájú.
Bẹ́ẹ̀ ni sà o, a ti dá kọjá o.
Ẹ ti dá mọ́gùn kọjá?
Mágùn ọ̀hún rèé o.
Ṣé nínú oyún náà lẹ wà tẹ́ fi dá mọ́gùn kọjá?
Níjẹta náà ni sà. Oyún ẹ̀ dẹ̀ ti pé 5 months.
Bóyá ẹ mọ̀.
Kí lẹ pé orúkọ ọkọ yín?
Mukadam Saheed Adékúnlé ọmọ Adéníyì.
Mukadam Saheed Adékúnlé ọmọ Adéníyì. Bó lẹ ṣe ń fìlì inú ara yín, ẹ̀ tí fìlì kankan?
Mo ti ń fìlì 10 o, mo ti ń fìlì 10.
Nínú oyún?
Bẹ́ẹ̀ ni sà o. Kò dẹ̀ kọ́ ọkùnrin mọ́ mi lórí rí o, kò dẹ̀ rọkùnrin pẹ̀lú mi rí o.
Àbí sọ ti kọ̀ọ̀fà pé mọ́gùn ni, sọ náà ti ní mọ́gùn ni?
Ó yẹ káwọn gan wá sí orí ètò lálẹ́, àmọ́ tó dé. Ọjọ́ kìíní aló, ọjọ́ kejì aló, ọjọ́ kẹta ní alẹ́, ọjọ́ kẹta là ń lò lọ yìí o. Ó kọjọ́ 4, kí ni ó wá ṣẹlẹ̀?
Ọmọ inú ilé wo ni Mukadam?
Ṣé mágùn máa mú mi ní?
Bàbá rẹ̀ ńkọ́?
Bàbá rẹ̀ ti kú, ìyá rẹ̀ ti kú.
Lálùgbàgbà kọ́yọ́ dẹ́kun àṣìpàyà ọmọ tí ọba ní bàbá ìwọ̀n ni ó jíjẹ bímọ.
Tẹ́ ẹ̀ bá dá mọ́gùn mọ̀, ẹ máa bọ̀, ẹ rí mọ́gùn lálẹ́ yìí.
Kọ́kọ́rọ́ alátẹ.
Tó dé múlẹ̀.
Mukadamu tó léyàwó rẹ̀ mọ́gùn, mọ́gùn lẹ́ rí o.
Ara tí bẹ́ẹ̀nu àlùkùránù nù.
Ara o, eléyìí ò sí Àlùkùránì o.
Irọ́ o.
Kò sínú Àlùkùránì o.
Má máa sọ bẹ́ẹ̀ mọ́, lóòótọ́ ló lòǹdéwé lòǹdégbò, ó sì sọ lílò rẹ̀ fún kó wá.
Ṣé mọ́gùn ló wá ní ẹ máa lò fún?
Àtẹ̀yàn bá ní ní fi sọ nǹkan ẹ̀, ó fà lè ló bí ẹnu.
Ah, bàbá ọ̀yá ìyá níwẹ̀ tá bá lé yín mọ́gùn.
Èmi àkè ló kù èmi.
Mọ́ wá sí mọ́ kákàkẹ́tẹ̀ ìjọ sọ ni. Tí wọ́n bá lé yín mọ́gùn báyìí, tẹ́ ẹnìkan kan wàá súnmọ́ yín tó yẹ péjọ 7.
Jọ́ 7 ni.
Ogójọ́ àtijọ́ kan.
Ẹ́?
Ogójọ́ àtijọ́ kan ni.
Ní ìtọ́dọ̀ yín.
Ẹni tó tí ọ̀bà rẹ̀ nílùú.
Òkè tí
Ogójọ́ àtijọ́ kan.
Wọ́n súnmọ́ kiri pọ̀.
Ẹ́, wọ́n súnmọ́ gbó.
Wọ́n súnmọ́ kiri.
Bàtà fẹlẹfẹlẹ làwà o. Tọ́ba gbọ́ má jẹ́ jìnnà.
O ìyá níwẹ̀ kò máa sọ̀rọ̀ ẹ̀rín ọ̀rọ̀ ọlọ́mọ ní ọlọ́mọ ní já sí lọ́wọ́ ọlọ́mọ ní já sórí.
Ẹ máa pẹ́ wọ obìnrin rò á ní kànú á ní ìní níṣe.
Ẹ̀yin èèyàn tágùn náà máa ń wò yẹn. Mágùn màmú èmi rò pé kíní kan tí ní báyìí ni wọ́n máa ń nà lọ́wọ́ táwọn máa ń wọ̀ ní fíìmù.
Oríṣiríṣi Eléyìí tí ètò tóbi òní ìwé rí.
Onígbà ilé oníga méjì ni.
Fárá òwú wọn fi ṣèmí.
Oníga méjì lélẹ́yìn oníṣẹ́ tí í ṣe.
Tí obìnrin yóò bá wá tóbìnrin yóò bá wá ṣèṣekúṣe, kí ni ó padà ṣẹlẹ̀?
Torí táàrẹ̀ rẹ̀ bá bẹ̀rẹ̀ kì í gbọ́ wíwọ́ bọ̀rọ̀.
Ah.
Kọ́lọ́hún kọ̀yẹ́ kọ́lọ́hún tètè wọnú ọkọ ẹ̀ kó fún un lẹ́rọ̀, kó fún un lẹ́rọ̀ ni kọ́lọ́hún ó ṣe lálàájí lẹ́rọ̀. Ó tọ́ ẹ̀.
Wàláhì ẹ̀ sẹ́yìn rẹ̀ o, ogun ní ẹ̀ sẹ́yìn rẹ̀ kankan.
Etí òjò ìrílẹ̀ ọkọ gbẹ́nu ìwà ní ọjọ́ ìgbẹ́lẹ̀ ọkọ Aláàfin Ọ̀yọ́ bẹ̀mí kí n jó lórí ìwà ní òjò ìgbẹ́lẹ̀ ọkọ.
Ee, kábíyèsí Ọlọ́run, ṣé tí wọ́n ń pè mágùn ní bóun lẹ́yìn tí mọ̀ pé tí wọ́n ti na mágùn lẹ̀ fún yín, bóun lẹ́ ti mọ̀? Ẹ jọ̀ọ́, bóun lẹ́ ti mọ̀ pé ti na mágùn lẹ̀ fún yín?
Ìgbà òun náà ló
Ẹ súnmọ́ kínní.
Òun náà ló pè mí pé kí wọ́n á pack, pé òun fẹ́ travel, kí wọ́n á mú àwọn nǹkan tí mo fẹ́ máa lò níbi torí pé kí wọ́n mú àwọn, torí mo ṣẹ̀ṣẹ̀ gbà ibi aborí òkè yẹn, ó jìnnà, ó wọnú gan-an. Òun náà sọ láàárọ̀ pé odò báyìí ló là wá àti gúrú láàrin, so wọ́n ní mi lè dá gbé ibi ibẹ̀ yẹn mọ́ torí mo ní ọmọ ọdún 4 lọ́wọ́, pé kó wá gbalé fún mi sí ìgboro. Àṣà àgbálé sí ìgboro. Ìgbà táwọn ọmọ wọn fẹ́ wọlé school yẹn, àgbálé. Ẹ wò ó, sọ pé mo sòun sáà, mi ò mọ nǹkan tó ní mo ṣe gan torí kò ọ̀rọ̀ rẹ̀ ò yé mi. Ọ́fíìsì yìí náà sá ni, ọ́fíìsì yìí náà sá ni, sásásásásá. A lè sùn lálẹ́ kó ní wọ́n ti pòun gbẹ̀dẹ̀ pé iṣẹ́ náà ni mi ní sọ pé ká má jẹun. Nǹkan tí mo sá wà rí ń bẹ̀ ni pé wọn náà sá pè mí lórí fóònù pé kí n wá pack ẹrù mi tí bá fẹ́ máa lò ní àbórí òkè yẹn, kí n pack wá sí ibi tá a gbalé sí. So ìgbà tí mo wá lọ, mo mú ìkejì mi lẹ́yìn, mo mú ìkejì mi lẹ́yìn. So àti wọlé àti jáde ká tó wá rí ní ìkejì mi yẹn gan ló wá rí i pé à, ọkọ yín mọ̀ ti fi nǹkan sí abẹ́ ilẹ̀kùn. Ìgbà tèmi ti rí i, èmi sáà mú, mo jù sínú ẹrù tí mo lọ gbé.
Ẹ ti kọ́kọ́ ẹ ti dá kọjá.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Mo jù sínú ẹrù. Ìgbà tí mo wá dọ́dọ̀ bọ̀dá mi, ó ní kí mo lọ sọ́dọ̀ àwọn àǹtí mi torí èmi náà ní ìyá, mi ò ní bàbá. So ìgbà tí mo dọ́dọ̀ àwọn àǹtí mi, ọkọ àǹtí mi wá lọ bèrè sí i, wọ́n ní mọ́gùn ni, wọ́n ní àwọn ti dé ọ̀nà méjì, wọ́n sọ pé mọ́gùn ni, pé kò sí ṣe kò sáyẹ̀sì. Wọ́n wá pè é, wọ́n bẹ̀ ẹ́ títí títí títí, ó ní òun fi nǹkan, ó lóun fi sọ lé ní pé nǹkan tó bá dẹ̀ wù òun lòun lè fi sọ ilé òun.
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Pé nǹkan tó bá dẹ̀ wù òun lòun lè fi sí ilé òun, òun fi sọ ilé ni. Gbogbo àwọn èèyàn sáà ń bẹ̀, èmi náà ra kọ́kà ni mo fi bẹ́ẹ̀ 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 títí títí, ó dẹ̀ ní òun ò gbọ́. Ẹni tó tún wá bíi wọ́n sọ̀rọ̀ pé ká mọ̀ mú bọ̀ wá síbí ìbàyí níjẹta.
Ìjẹta yẹn dẹ̀ lílé ilẹ̀ tí ń sùn lọ. Wọ́n wá ní náà sọ pé ká máa lọ sí sálíǹsì ilé ọmọ náà tó.
Ẹ dákun, sí ẹ ti rí ọkọ ìyàwó?
Ó wá láàárọ̀.
Ẹ kí ló wá sọ? Ọ wá bí láàárọ̀?
Náà ó wá sálíǹsì.
Ẹ dákun, kí ló sọ?
Ó ní òun ẹ wò ó tiẹ̀ torí àwọn àgídìgbò fàǹsán tiẹ̀ bínú sọ wọ́n bínú lé wa dànù ni pé kó máa lọ, pé ìṣesí rẹ̀ ò tiẹ̀ yá òun, pé kó máa lọ.
Bóò ló ṣe ń ṣe?
Ọkọ̀kọ́ jókòó báyìí, ọkọ̀ jókòó tó cross ẹsẹ̀ ní kò kí ń ṣe báwọn kíní kan kò sáà tiẹ̀ gbọ́ wọn yé.
Ẹ rí pé
ṣe ní kò kí ń ṣe táwọn lè sọ ibi bẹ́ẹ̀.
ibi tí máa gbà á ṣe ń Kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni ti bẹ̀rẹ̀ iṣẹ́ nù, ti bẹ̀rẹ̀ iṣẹ́ nù.
Ẹ jọ, ẹ jọ, ẹ sọ pé mọ́gùn ni.
Èmi ò dóògùn mọ́ o, torí ìyá àti tèmi àti bàbá tèmi wọ̀n mímí dé ilé.
Mọ́gàjì mú sókè náà.
Bọ̀ gbogbo àwọn tá a fi hàn nǹkan tó ń pè nìyẹn ò mi ò mọ̀ o.
Nígbà tó dá kọjá lọ yẹn, tọ́rẹ̀ rẹ rí yẹn, wàá dá kọjá padà ni.
Ẹ akọjá lọ, akọjá bọ̀.
Ó ti kọjá bọ̀, nǹkan kan ò lè ṣe ọ́.
Èmi ò torí oògùn kà ló mọ̀, kò mọ̀ oògùn oore o, oògùn kà ló mọ̀ o, torí ìgbà tán wà lọlé lánàá, aláàjì tí wọ́n tẹ̀lé ìkejì mi lọ pé kán lọ fún ní lẹ́tà pé kó wá, ọmọ inú ilé báyìí ló ń bá sùn.
Wọ́n bá ń bẹ̀.
Wọ́n bá ń bẹ̀, wọ́n dẹ̀ sọ yí wípé bóyì tó tẹ̀lé ọ̀rẹ́ mi yẹn lọ ló gan ló ń sọ fún mi, tọ́rọ̀ ọ̀rẹ́ mi ò sọ fún mi ìpè ẹni yẹn wá, ó ya kámẹ́rà wọn sílẹ̀.
Ó record ẹ̀?
Bẹ́ẹ̀ ni, kejì mi ti lọlé, ó ya kámẹ́rà wọn sílẹ̀, ó record ẹ̀. Bẹ́ẹ̀ yẹn wá fi hàn mí, mo ní rúkà ni ìyá ọmọ yẹn gba yàrá ọ́fíìsì, ó kọjú síra wọn sá.
Ọmọ ọdún mélòó lọmọ tó ń bá sùn?
Èmi ò mọ, ọ náà ni mo sọ pé ọmọ 17 years ní, ọmọ 16 years ní náà ló máa ń sọ bẹ́ẹ̀. Mo wá mú fóònù gbà tá a délé, tá a kúrò ní sáyé sílé, mo wá mú fóònù, mo pè é, ó ní ìyá ẹ̀ mọ̀ sí bóun ṣe ń bá a sùn. Nǹkan tó sọ fún mi lórí fóònù yẹn, ọ̀rẹ́ mi yẹn gan pé àárí ẹni kó ọmọ sọ, òun ló jẹ́ kó lọ lẹ́pọ̀ àwọn yẹn máa lọ sí school lọ́la. Ó ṣẹ̀ṣẹ̀ kúrò níbí báyìí bóyá bí after 9 ní kejì mi yẹn.
Ìbejì ni.
Ah, eléyìí lágbára díẹ̀ o. And number one, kí ni ẹ̀pọ̀ orúkọ ẹ̀?
Mukadam Saheed Adékúnlé.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ Mukadam Saheed Adékúnlé ọmọ Adéníyì, àbí?
Adéníyì. Bẹ́ẹ̀.
Mukadam Saheed Adékúnlé ọmọ Adéníyì, níbo ni ti ń ṣe iṣẹ́ àfa rẹ̀?
Olómi Academy.
Tí ń ṣe iṣẹ́ àfa rẹ̀ lákẹ́dẹ̀mí Olómi. Níbo lákẹ́dẹ̀mí Olómi?
Ẹ̀yìn ọ́fíìsì tó kiri.
Gbajúmọ̀ ni ọ́.
Ní Ọlọ́run ibẹ̀ náà jọ́ lọ́n kẹ́ mi.
Gbajúmọ̀ ni. Àwọn èèyàn ti mọ̀ báyìí.
Ah, ó ní òun fẹ́ fi mí gba rank ni pé tóun bá ti pa bí family mi mẹ́ta.
Lọ́dún aṣọ dùnú.
Òun ti ló kọ pé òun fẹ́ lókì.
Mukadam Saheed Adékúnlé ọmọ Adéníyì, ààrẹ tí ní Àgídìgbò láàárọ̀ ọ̀la. Ẹ lọ rí lálẹ́ yìí?
Wọn lè lọ.
Ti lọ.
Tó A jẹ́ pé ẹ wà dúró.
Wọn tiẹ̀ lè lọ.
Mr Mukadam Saheed, ààrẹ tí ní láago 10 láàárọ̀ ọ̀la ní Àgídìgbò. Ààrẹ tí ní láago 10 láàárọ̀ ọ̀la lágídìgbò láti wá bá wa wójútùú sí ọ̀rọ̀ kìíní, káwọn ọmọ tí ń jẹ́ kẹ̀sì fún wa lẹ́rọ̀ ń bẹ̀, nítorí ìgbésí ayé ọmọbìnrin yìí, àwọn òbí rẹ̀ already láti lùsẹ̀, gbogbo ayé sì ti wá rí báyìí. Sẹ́wọ̀n pé eégún ti jáde báyìí, ó ti kúrò láì wò ó.
Síbẹ̀ tí mú mi.
Mo tún gbé ẹgbẹ́ ìyòwò mi.
Tolómi kọ́.
Ẹdún ẹdún sí kéde pé ẹ mú mi mú ju bí ẹ ṣe mú mi tẹ́lẹ̀ lọ.
Ẹ sọ ẹ.
Mo mú mi o, èmi ò ó la.
Ẹ mú mi gan.
Ẹnìkan ní sọ́lí sílé níta lákùkọ ni àwọn kan ní toló.
Omi mẹ́rin lẹ ti mú lónìí.
Èmi ò lè kà á o, torí mo mú mi lágídígbò náà, mo ń fi ọ̀tà bíi mẹ́rin o.
Kò sí tolómi kọ́, tolómi kọ́.
Ṣé kí n sọ fún yín, àtàlákùkọ Àtolómi àti gbogbo ẹ̀ yẹn, obìnrin kọ́ ní máa kọ, obìnrin kọ́ ní máa mú mi, obìnrin kọ́ ní máa ṣe.
Àtolómi.
Ọkùnrin tó bá Ní máa ṣe.
lù ú ni.
Ẹ ní experience ẹ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ní kú lágbára Ọlọ́run.
Àmín.
Ayé ti rélé iná, ẹ máa lọ.
Ẹ máa lọ.
Ẹ máa lọ.
Ẹ máa lọ.
Kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ́ ní.
Ẹ súnmọ́ wájú, ẹ súnmọ́ wájú, torí Ọlọ́run, ẹ súnmọ́ wájú, ẹ súnmọ́ wájú. Láàbá parí eléyìí lálẹ́ yìí, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ rẹ̀ ni, torí pé ọ̀rọ̀ tó lágbára díẹ̀ ni.
Kọ́kọ́rọ́ alátẹ.
Ẹ káalẹ́, madam.
Ẹ kalẹ́ sà.
Ẹ bá sọ̀rọ̀ sí kinní gangan.
Ẹ kalẹ́ sà.
Ẹ dákun, orúkọ yín mà?
Yétúndé lorúkọ mi.
Ẹjọ́ ta lẹ mú wá?
Ẹjọ́ ọkọ mi.
Ọkọ yín gangan?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn náà wọ́n jókòó yìí?
Òun náà ni sà.
Ah. Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ sà.
Wọ́n láwọn mẹ́jọ yín wá, yín náà sì wà ń bí.
Kò mórúkọ tèmi wá sà.
Kí lọkọ yín ṣe?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ara ọmọ ò yá, so àwa gbé ọmọ lọ sí ọ̀dọ̀ ìyàwó òlì. Ẹnìkan ló dẹ̀ introduce wa sí ìyá yẹn nígbà tá ara ọmọ yẹn ò yá, pé tá a bá tún lọ síbẹ̀ pé bóyá Ọlọ́run tún lè gbàkóso látọ̀dọ̀ ìyá yẹn. So a ṣáà lọ sọ́dọ̀ ìyá yẹn, ara ọmọ yẹn yá. So àtìgbà yẹn, ibẹ̀ ni ó ti máa lọ ń ṣe àjò, bíi pé ó fẹ́ ṣe àjò nǹkan nǹkan kan báyẹn. So lẹ́yìn ìgbà tára ọmọ yẹn yá, a máa lọ sórí òkè lọ́dọ̀ ìyá yẹn tá a máa lọ ṣe prayer. So ìyá yẹn wá ní ìgbà tó yọ padà sọ fún mi pé kí n má tẹ̀lé àwọn lọ ṣe prayer mọ́, wípé torí ara ọmọ yẹn, débi pé ìyá yẹn ní pé ká ṣe birthday ọdún kan fún ọmọ yẹn tán, ní pé kí n má inform family mi kankan sí birthday yẹn, ipe tá a bá ṣe birthday ọdún kan fún ọmọ yẹn, ipe Ọlọ́run ó tún padà gbàkóso ṣá. So gbogbo time gbà yẹn dẹ̀ nìyí, ọmọ ọmọ ìyá kan náà wà lọ́dọ̀ wọn, débi pé ọmọ yẹn máa ń wá sọ́dọ̀ wa, tọmọ yẹn get used mọ́ wa dáadáa. Before kí adẹ̀ tó ṣe birthday fún ọmọ yẹn, ilé tá a wà tó jẹ́ pé a kọ́, ìyá yẹn náà ló ní ká kúrò nínú ilé yẹn, yípe nǹkan wà nínú ilé yẹn tí ọmọ yẹn ń rí, yípe ó ní di prayer táwọn máa bá wa ṣe sínú ilé yẹn. So hospital gan lèmi wà tó fi gba ilé, tó fi ṣe everything. Hospital lèmi gbà dé ilé yẹn. Ìyá yẹn náà ló lọ bá wa bless ilé tá a rí nígbà tá a kúrò níbi ilé tí a kọ́.
Wọ́n ti ní ká ẹ kúrò lé yín ti gẹ̀gẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ní ká ẹ kúrò létà ẹ kọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni ló wà ń bẹ̀ tán fi ní ẹ kúrò ń bẹ̀?
Èmi ò mọ nǹkan tí wọ́n rí, òun náà ló mú information wá bá mi pé
Pé kẹ́ ẹ kúrò létà ẹ kọ́, kẹ́ ẹ lọ rent ilé.
Pé ká lọ rent ilé. So ìgbà tó ṣàyàṣá tá à ń gbé ibi bẹ̀, bó ṣe di níjọ́ kan nìyẹn ní alẹ́, bó ṣe gbé ẹran wá sínú ilé nìyẹn. Ó ní pé ẹran yìí, pé òun ní kí n fi serve oúnjẹ tá a máa jẹ.
Ṣé wọ́n ti dín ní?
Wọ́n ti dín, inú láìlọ́ọ̀nù black ni ẹran yẹn wà. So bó ṣe gbé wá lálẹ́ ọjọ́ yẹn nìyẹn, bó ṣe ní òun ní kí n fi serve oúnjẹ tí àwọn máa àṣẹ. Gbogbo time tó fi sọ pé kẹ́mi máa tẹ̀lé àwọn lọ sí orí òkè mọ́, ọmọ ìyá yẹn obìnrin náà ti wá sí Ìbàdàn, tára ọmọ ìyá yẹn, ara ọmọ tí ò yá tó wá ṣe àjò ọmọ yẹn náà ní ibi ibẹ̀, torí ilé ọkọ ló wà tó dẹ̀ lóyún nínú. Gbogbo ìgbà yẹn náà dẹ̀ níyà yẹn máa ń sọ fún mi pé tí ọmọ òun tó wà ní ìlú àwọn bá ti bímọ o, wípé àti ẹ̀fí lọ ọmọ ilé ọ̀dọ̀ àwọn. Tẹ́mi máa ń sọ fún wọn pé kò sí problem, pé àti mọ rẹ ti di ìyá wa náà nìyẹn, pé ìgbà tó yẹ pé nǹkan tá a gbé wá sọ́dọ̀ yín, Ọlọ́run gbàkóso látara yín. So ìgbà tí ó ṣàdílálẹ́ ọjọ́ yẹn, bí mo ṣe sáàfù oúnjẹ yẹn, mo fi ẹran dídín yẹn sí inú oúnjẹ yẹn. So bá a ṣàṣe ń jẹun lọ, tí mo bá ti fẹ́ mú ẹran yẹn, ọkàn mi ò ní pé mi ò gbọ́dọ̀ jẹ ẹran yìí. So òun náà rí bí mo ṣe ń ṣe ní alẹ́ ọjọ́ náà. So ló bá ní pé kí ló dé? Mo ní mi ò jẹ ẹran, wípé tí mo bá jẹ bó ṣe wà yẹn, inú lè máa run mí. So ìgbà tó ṣàyà ṣàjọ oúnjẹ àṣẹ everything, òun nìkan ló jẹ ẹran yẹn, mi ò jẹ ń bẹ̀, débi pé oúnjẹ yẹn gan mi ò bá parí ẹ̀ tó fi parí oúnjẹ yẹn. So ìgbà tó wá di ní àárọ̀ ọjọ́ kejì tó jí, ló bá ní à inú máa run òun. Mo ní inú kí ló fa nínú run? Ipe ìgbà tó yẹ pé àjẹun sùn gbà mí dẹ̀ ní àìkí ń fi bẹ́ẹ̀ dáná láàárọ̀ tá a fi máa lọ sí ṣọ́ọ̀bù. So ó ṣàní inú yẹn máa pọ̀ gan kẹ̀, yẹ kó òun pè mọ́mì, ìyẹn ìyá àdúrà. Ló bá ṣàpò wọn, mo ní à ṣé mọ́mì jẹ́ pásítọ̀ ẹ̀, ṣé wọ́n jẹ́ dókítọ̀ ni? Ipe ṣé bí wòlíì ni mọ́mì? Ló bá ní ṣé jẹ́ kóun ṣàpè wọn. Ó ṣàpè wọn, ló bá ní òun ń bọ̀, pé ká dúró de òun, pé kóun sáré dé ọ̀dọ̀ mọ́mì. Bó ṣe lọ nìyẹn. So ìgbà tó yá, kò pẹ́ náà, ó tún pè mí lórí fóònù pé kí n máa lọ sí ṣọ́ọ̀bù de òun o, ipa àwọn customer ń dúró de òun, torógùn ní ta lọ́jà bá. Mo bá ní à ipe òkè, kò sí problem. Mo bá ṣà lọ sí ṣọ́ọ̀bù. So ìgbà tó yá, kò tí tó bóyá bíi 30 minutes, ó ti dé, ó gbé pocket kan dání, ó ti yálé. Ó ní mummy ti fóun ní nǹkan pé òun ti lò ó. Mo ní nǹkan bíi ti báwo? Ó ní wọ́n lóun jẹ poison. Ah, mo ní poison? Mo láì tí ì jẹun láàárọ̀ yìí, pé ṣé? Ló bá ní ṣé àmọ́ òun tí ẹ má worry, pé kò lè yé ẹ. Ẹ̀hẹ́n, mo ní kò lè yé mi. Ó ní yẹ. So ìgbà tó ṣàyàṣá, bó tún ṣe pè mí nìyẹn pé ibi tó yí table ẹ̀yìn table yẹn náà, ó ṣà ń bì débi pé gbogbo ara ẹ̀ ti funfun. Ló bá ní ipe ṣé ẹran tó ń gbá wá ní alẹ́ àná, ṣé ẹran yẹn ṣì kù? Mo ní bẹ́ẹ̀ ni, pé èmi ò fi ẹran yẹn sínú ọbẹ̀ o, pé mo bẹ́ẹ̀ só pamọ́ ni, pé tó bá ti fẹ́ máa jẹ́, màmá bẹ́ẹ̀ fi nǹkan sínú ẹ̀ tó mọ̀ dáa jẹ́ ni. Ló bá ní à ipe kí n lọ bóun gbé wá ń lé, pé mummy ní poison wà nínú ẹran, pé poison lòun jẹ. Mo ní poison? Ó ní ẹ. Bí mo ṣe ní òkè. So bí mo ṣe pé ìyàwó lì lórí fóònù yẹn nígbà tí mo kó lọ́dọ̀ ẹ̀, mo bá ní ẹ̀ ló mummy, báyìí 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 mọ̀ ni Saheed sọ.
Mo ní kí ló ń ṣẹlẹ̀ náà? Bá ní à wípé kí n má worry, pé kí n ṣàdúpẹ́ lórí orí mi pé mi ò jẹ nínú ẹran, wípé ìyá ẹ̀ tó gbé ẹran wá, poison ti wà nínú ẹran yẹn. Ìyá ẹ̀ ló Bẹ́ẹ̀ ni.
Ìyá Saheed.
Mo ní poison bíi ti báwo? Kí ló ń ṣẹlẹ̀? Pé báwo ni grandma ṣe máa fi poison sínú ẹran tí wọ́n gbé wá ní àti Ìjẹ̀bú? So ló bá ní, mo bá ní okay, mo ti gbọ́. So bí mo ṣe pé bí mo ṣàṣe lọ sílé, mo lọ mú ẹran yẹn. Ló bá ní pé kí n máa lọ sílé padà, pé ká lọ mọ ẹ bá òun dáná lẹ́ǹlé. Gbogbo nǹkan tí mò ń sọ kò tó one hour, ó tún ti sáré padà dé bí ẹni pé wọ́n lo remote control fún. Ló bá ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀dọ̀ mummy lòun máa sùn lálẹ́ yìí, wọ́n fẹ́ bóun ṣiṣẹ́ kan. Mo ní ṣèbọ̀dọ̀ mummy èkó ń ṣe ibi táwa náà lè sùn, jẹ́ ká jọ máa lọ, akú ti di family. Ló bá ní ah, wípé ká kí n mọ́ tẹ̀lé òun, pé kí n mọ tọ́jú àwọn ọmọ. Àṣé gbogbo ìgbà yẹn ọmọ ìyá yẹn ti wà ń bẹ̀, tó yẹ pé ara ọmọ tiẹ̀ náà, ara ọmọ wọn yòó yá, òun ni ó ń tọ́jú ọmọ yẹn. Gbogbo owó yẹn tó ná, òun ní ná lórí ọmọ yẹn. Èmi ò dẹ̀ mọ̀ nǹkan kan. Ìgbà tó ti ní pé ká má lọ sí ibi bẹ̀ mọ́, so ní ó bá ṣàní wípé tó bá di láàárọ̀ ọ̀la òun máa wá nǹkan kan báyìí. Ìgbà tó di láàárọ̀, òun náà ló sáré dé bíi 6, ó ti jí dé. Ló bá ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé òun fẹ́ lọ sórí òkè 3 days ní nǹkan kan. Mo bá ní orí òkè 3 days, jẹ́ ká jọ máa lọ. Ó ní kí n má tẹ̀lé òun, pé òun máa máa communicate mi bó bá ṣe máa jẹ́. Mo ní kò sí problem. Ló bá lọ. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, tí mo bá pe nọ́mbà, switch off, ṣọ́ọ̀bù kò lọ. So tí mo bá dẹ̀ pe ìyá náà, ìgbà míì wọn ò ní gbé kọ́ mi. Ìgbà míì wọ́n sọ fún mi pé kí n ṣáà má worry, àdúrà ní kí n máa ṣe fún un, pé kí n ṣáà má sọ̀rọ̀ rẹ̀ fẹ́ anybody, kí gbogbo nǹkan tó ṣe lórí òkè kó lè wà successful, nǹkan kan báyìí. Mo ní kò sí problem. So ìgbà tó wá di bí ọjọ́ karùn-ún, ó wá sí ṣọ́ọ̀bù, kò wálé. Mo bá lọ bá ní ṣọ́ọ̀bù nírọ̀lẹ́. So ìgbà tí mo lọ bá ní ṣọ́ọ̀bù nírọ̀lẹ́, mo ní ah, kí ló ń ṣẹlẹ̀? Nǹkan kan. Ló bá ṣàn rẹ́rìn pé kí n má worry, pé tèmi àtàwọn ọmọ náà ni òun bá lọ kinní kan nǹkan kan ṣá. So ìgbà tí ó tún wá padà, ó wá ní pé kí n máa lọ lé, ipò òun máa bá mi lé. Mo wo aago, aago 10 lù, 11, 12 lù, ah, kò dé. Mo pe nọ́mbà ẹ̀, switch off ni. So mo pe nọ́mbà ìyá náà, kò lọ. So ìgbà tó wá di láàárọ̀ ọjọ́ kejì, àwọn ọ̀rẹ́ mi tó wá máa ń wò mí nígbà táwọn ọmọ yẹn ò yá lọ́dọ̀ ìyá yẹn, so ọmọ wa lọ sọ́dọ̀ ìyàwó òlì, ìyẹn wá bá níbi bẹ̀. Dìwé bó ṣe múra, play pint nìkan ni ó wọ̀. So bí yẹn ṣe wá kúrò ńbẹ̀, ìyẹn pè mí wípé hello, níbo ni mo wà? Mo ní mo wà ní ilé. Ó ní "Ah, bàbá Kàrímọ́ ń kọ́?" Mo ló travel pé lọ sẹ́kọ̀ọ́. Ó ní bàbá Kàrímọ́ lọ sẹ́kọ̀ọ́. Mo ní yẹ àṣé bọ́mọ yẹn ṣe kúrò lọ́dọ̀ wọn, ìyàwó lè ti pe ọ̀rẹ́ mi yẹn pé mọ́ sọ pé orí bàbá Kàrímọ́ ní ọ̀dọ̀ àwọn o, pé kó mọ̀ sọ fún èmi. So ọmọ yẹn náà dẹ̀ sọ nǹkan kan pé ìgbà tí mi ò ti jẹ́wọ́ fóun nǹkan kan báyẹn. So ìgbà tí mo wá wò pé ah, wípé kí ló ń ṣẹlẹ̀ nǹkan kan báyẹn, mo ṣáà tún gba ilé ìyàwó òlì lọ. Ìgbà tí mo débẹ̀, mi ò lẹ́yìn àwọn nìkan ni mo bá níbi ibẹ̀. So mo bá ní ah, mummy, kí ló ń ṣẹlẹ̀ nǹkan kan? Pé Saheed ò wálé, wípé sórí òkè náà ni téèyàn bá tiẹ̀ lọ sórí òkè àfàràgẹ pé èyí ó sọ̀kalẹ̀. Ìgbà tí èso pé lọ di Olúmọ̀rọ̀kì sí orí òkè náà, bá ṣáà ní pé kí n ṣáà máa worry, pé kí n ṣáà máa gba àdúrà. Bá ṣáà ni mo ti gbọ́, mo ṣáà lọ ń jọ yẹn. So ìgbà tó wáyá, bẹ́ẹ̀ mi ṣèmi ti kúrò ńlé, bó ṣe dijọ́ yẹn nìyẹn. Mo bá délé padà, mo rí pé wọ́n ti jálẹ̀kùn nínú ilé. Mo bá ní ẹ̀yin ará ilé, ẹ gbà mí o, ta ló dé wálé? Làwọn yíbò tó wà ní wá bá ní à, bàbá Kàrímọ́ ni ó wá ilé o, ipò sì mú obìnrin kan dání, póbìnrin yẹn lóyún, ipò àwọn ni wọ́n wá já inú ilé. Mo láwọn náà wá já inú ilé kẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Gbogbo owó àjọ tí wọ́n dẹ̀ ń dá tá dá nínú ilé gbà yẹn, mo bá ṣàwo gbogbo ẹ̀ bí wọ́n ṣe dá lérú, kò sówó kankan bẹ́ẹ̀. Ah, mo ní kí ló ń ṣẹlẹ̀ báyìí kankan? Mo bá ṣà pé ìyàwó ilé náà, mo kọ́kọ́ pé náà bá ṣàtúnṣe. Mo bá ní Saheed mọ̀ tí wàá kó ẹrù kúrò ńlé, pé wọ́n tún ló mọ́ ọmọbìnrin kan dání tó ní oyún, àṣọmọ tí wọ́n ní wọn ò dẹ̀ sọ nǹkan kan fún mi. Wọ́n wá ní à ipe kí n ṣáà má kí n ṣáà ní sùúrù, ipe sùúrù lọ̀rọ̀ yìí gbà o, ipe tó rọ̀rọ̀ Saheed gun òye àwọn. Ah, bí mo ṣe ní ọ̀rọ̀ Saheed òye yín, ipe ẹ̀yìn ìyá burúkú yìí tí Saheed fi lọ ẹ lọ́rọ̀ rẹ̀ òye yín. N bá kọ́ tí fóònù, bí mo ṣe pé ọ̀rẹ́ mi yẹn nìyẹn, yẹn náà wà lára àwọn tó bá wa wálé sí àdúgbò yẹn. Nìyẹn bá ní à ipe òun náà fẹ́ sọ nǹkan kan fún mi nì, ipe ṣèbí mi ò nà tán fóun pọ́jọ́ tóun lọ tóun rí Saheed, pé dìwé bóun ṣe rí i, ipe kò tiẹ̀ tún, ipe dìwé bó ṣe ṣe sóun gẹ́gẹ́ bí ẹni pé kò mọ òun rí, ipe kò tó wàrà, ipe kò tiẹ̀ dá rárá. Ah, mo wá ní pé kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Mo ṣe pé nọ́mbà àwọn ìyá ẹ̀ níjẹ̀bù nìyẹn. Má ṣàṣàlàyé débi ẹran fún wọn ìkankan nọ́mbà ni à ẹran táwọn gbé wá pé àwọn ọ̀rẹ́ rẹ̀ tó wà ní ṣọ́ọ̀bù gan wọ́n jẹ níbi ẹran yẹn. So mo ṣe sọ pé àwọn ọ̀rẹ́ tó wà bẹ́ẹ̀, mo wá pe ọmọ yẹn, ìtọ́rọ̀ ọmọ Ìjẹ̀bú Igbó náà ni ọmọ yẹn náà. Ìyẹn wá ní pé ẹran tóun gbé wá pé òun jẹ́ pé, ṣùgbọ́n bó ṣe gbé ẹran yẹn, ó gbé ẹran yẹn lọ sọ́dọ̀ ìyàwó òlì kó tó di pé ó délé, wípé ó gbé ẹran yẹn lọ sí ibi So nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun àtọmọ ìyàwó òlì lọ́jọ́ ń fẹ́ra.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ìyẹn dẹ̀ ní ọkọ tẹ́lẹ̀, ọkọ ló ti wá, tóyún tóyún gan ló fẹ́. Láti bí ọdún 5 ni ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀.
Ọdún 5?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹnìkan sọ pé you don suffer. Pé thank God pé ẹ débi finally.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà, láti bí ọdún 5 ló ti ṣẹlẹ̀. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ní last week, Sister mi kan máa ń ta búrẹ́dì ní oríta. So tí mo bá dẹ̀ ti kúrò ní ṣọ́ọ̀bù, mo máa ń lọ sí ọ̀dọ̀ wọn tí mo máa lọ ń jókòó síbi bẹ̀. So bí mo ṣe wá jókòó, mo kàn rí mọ́lẹ̀ báyìí, mo ń wo nǹkan lórí fóònù. Mo bá ṣàgbọ́ pé a fẹ́ ra fresh bread. Àbúrò mi tó wá dúró síwájú mi wá sọ̀rọ̀ pé eléèlò ló bá ní ìyẹn ìyàwó àṣeyàwó ni, ló bá ní, ah, ọlọ́mọ jẹ́ kóun jẹ búrẹ́dì poison tó òun o. Mo bá wo ojú, mo bá ní ta ló ń sọ̀rọ̀? Ló bá díyàwó. Mo ní ẹ tún wá mi débí, mo mọ̀ sá fún yín tó, kí ló ṣẹlẹ̀?
Mr Saheed, ẹ kú kalẹ̀, ẹ kú jókòó.
Mo bá ní kí ló ń ṣẹlẹ̀, ẹ tún wá mi débí báyìí? Ló bá ní, mo bá ní olóòjẹ búrẹ́dì poison, ó padà jẹ́ náà ni o.
Wọ́n ní márùwá lẹ́ǹgùn nísìnyí.
Bẹ́ẹ̀ ni sà.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe tẹ́lẹ̀?
Oògùn ni mò ń tà, mo dẹ̀ ṣe ń ta oògùn náà, mo máa ń gbé lọ sọ́nà oko.
Ẹ wá ń gun márùwá báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Kábíyèsí Ọlọ́run.
So mo bá ní ah, ipe wà jẹ poison náà ni o. Mo nítorí bò jẹ́ ní ojú ayé, àwọn ogun ọ̀run òfin ọ̀jẹ̀ tó bá ti fèrú gba ìbùkún, torí pé o ní ọkọ tiẹ̀ tó wá kó ọmọ bíi mẹ́ta, oko ti Saheed lọ́rùn àti oyún o tún kò tí lọ́rùn. Èyí àwọn ọmọ kò jẹ́ kó rántí àwọn ọmọ lọ sí ọ̀dọ̀ ẹ̀ ipe nǹkan lọ gba owó oúnjẹ, ó lé wọn nítorí ọ̀rọ̀ yìí dé kóòtù, ó jáwé kóòtù fún mi. Wọ́n ní kó máa san 80,000 lóṣooṣù, kó sì máa sanwó school àwọn ọmọ, kò sanwó náírà dé ní Ọlọ́run.
Táwọn náà gbé lọ kóòtù abẹ́rẹ́ lẹ́gbẹ̀ẹ́?
Òun ló gbé mi lọ sí kóòtù.
Lórí ọ̀rọ̀ ọmọ?
Lórí ọ̀rọ̀ náà, débi pé mo pe àwọn òbí ẹ̀. Ọ̀rọ̀ yìí náà, ìgbà tí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ níjọ́ Friday náà ṣẹlẹ̀, tí mo pe àwọn bàbá ẹ̀ pé báyìí báyìí ní nǹkan tó ṣẹlẹ̀, tó ó padà wá fọlọ́pàá mú mi níjọ́ Friday, ó ní mò ń harass ìyàwó òun. So ìgbà tí mo wá pe àwọn òbí àwọn, wá sọ fún mi pé ẹyin ẹ máa a máa wálé ni tá a máa búra. Mo ní pé kí la fẹ́ búra fún? Ṣé mo wà ní ọ̀dẹ̀ Saheed ni?
Ẹ jẹ́ ọ̀nà ọ̀dọ̀ Mr Saheed. Ẹ káàlẹ́, ẹ káàbọ̀ sórí ètò yìí, bàbá tónítóní.
Ẹ kálẹ́ o.
Ẹ jẹ́ lọ́dọ̀ Mr.
Alhaji àti gbogbo etí tó ń wò mí àti etí tó ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé àti gbogbo Nàìjíríà.
Ó yá, ẹ já lọ.
Orúkọ mi ni Alhaji Muritala Ọláyínmíkà, aláṣẹ àtolùdarílẹ̀ iléeṣẹ́ Tónítóní Àbà, táwọn èèyàn dẹ̀ ti mọ̀ káàkiri àgbáńlá ayé, tó ń jẹ àǹfààní oògùn bílẹ̀ ní ti ìgbàlódé, tá a lè sí ní lẹ́jẹ̀ wọn lẹ́jẹ̀ wọn, táwọn èèyàn dẹ̀ ń wá sí iléeṣẹ́ wa. But mo fẹ́ fi àsìkò yìí tún sọ fún yín pé because ọ̀pọ̀lọpọ̀ ń dà mí láàmú ní gbogbo àwọn ọ́fíìsì tí mo ní káàkiri, but for now, irú ọ̀la, ọ̀túnla Friday àtọ̀la, mo tún máa wà ní Ìbàdàn láti dá àwọn èèyàn lóhùn.
Ọjọ́ Thursday àti Friday.
Friday.
Ìbàdàn lẹ́ wà.
Bẹ́ẹ̀ ni, but kò sígbà tí wọ́n máa délé iṣẹ́ mi tí wọn ò ní ra oògùn, unless your Sunday nìkan la open.
Ògùn yín tó ní NAFDAC number.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ ti jẹ àǹfààní oògùn yìí, because mo máa ń sọ fún àwọn èèyàn yìí pé oògùn bílẹ̀ ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Àwa tún kọ́ ẹ̀kọ́ ẹ̀ ní ti ìgbàlódé, báwo ló ṣe máa rọrùn, because ọ̀pọ̀lọpọ̀ ti ń dúpẹ́ fún wa, because mo sọ ní last week tí mo wá bíbá yìí pé gbogbo ẹni tó bá ti wá sí ọ̀dọ̀ mi, wọ́n máa gba tónítóní cleanser lọ́fẹ̀ẹ́ tí wọ́n bá ti gba káàdì. Gbogbo wọn dẹ̀ lè máa jẹ́rìí sí gbogbo àwọn tó wá, téèyàn 20 bá ti wá, irú àǹfààní yẹn á tún yọ lọ́la.
Ń bọ̀ lọ́dọ̀ yín Ìbàdàn bí?
Ọ́fíìsì mi wà ní Mánàtán.
Èkó lẹ ti dé lónìí?
Bus stop ní Mojoyinọlá complex.
Èkó lẹ ti dé Ìbàdàn lónìí?
Àti Àkúrẹ́ mo ti wálé ní.
Àtàkúrẹ́ lẹ ti wá lónìí?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Ìbàdàn lẹ́sùn lónìí.
Máa sùn ní èní.
Ẹ báwọn èèyàn lóhùn lọ́la, ẹ tún dá wọn lóhùn Friday.
Bẹ́ẹ̀ ni, lágbára.
Níbo lẹ wà ń bàdàn?
Mo wà ní Mánàtán ní Tatapila bus stop, Mojoyinọlá complex, ibẹ̀ ní ọ́fíìsì wa wà. Ẹni tó bá ti ní àwọn kùdìẹ̀kudiẹ, torí tá a bá ń sọ̀rọ̀ nípa tónítóní, kì í ṣe product kan nìkan. Wọ́n tó bá ní àwọn àpẹẹrẹ kan lágọ̀ọ́ ara rẹ tó ń dà ẹ́ láàmú, bóyá o lè rìn dáadáa gbogbo nǹkan tó ń dà ẹ́ láàmú ni tó ní àwọn challenges kan, máa wò yí pé o ti lògùn lògùn.
Ẹ sá máa sọ, ẹ sá tiẹ̀ ti sọ pé àwọn àpẹẹrẹ kan.
A ní àwọn oògùn yẹn lẹ́jẹ̀ wọn lẹ́jẹ̀ wọn tó dẹ̀ wà lóríṣiríṣi. A dẹ̀ tún ní full package tó yẹ pé gbogbo àwọn tó wà nílùú òyìnbó ní lamẹ́ríkà ní káàkiri l'Ábùjá ní.
Mo rò pé àwọn packages yẹn, ẹ lẹ́ máa bá mi dín owó ẹ lẹ̀ pé.
A ti reduce owó. Ẹ mọ̀ pé ara ẹ̀ náà làǹfààní tí mo sọ yìí pé ẹni tó bá wá, tó bá gba káàdì, tó bá rí mi, a máa béèrè báwo ni nǹkan ṣe ń ṣe, kété pé kí n kàn fún yàn lóògùn nìkan. Àwọn àǹfààní tó tún wà tó máa jẹ nìyẹn. Màá wò fúnpá fún wọn lọ́fẹ̀ẹ́. Báwo? Because ẹlòmíì ò mọ̀ tó fi máa kọsẹ̀, tó fi máa ṣubú, tí a rò pé bóyá ayé ló ń ṣèun nígbà tí ò check BP ẹ̀ wò. Bó ṣe kéré tó yẹn, nǹkan tó lè pààyàn kíákíá, tó lè sọ yẹn di ìdàkudà ni.
Ẹ láì ní ìmọ́tótó máa ba ayé ẹlòmíì jẹ́.
Ìmọ́tótó gan ni. Tí ẹ bá ti ní ìmọ́tótó, ó ti kó 35% nínú sickness lágọ̀ọ́ ara. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó ń da bàjá lé ní nǹkan yẹn ti wà lára ẹ̀ tipẹ́, but bá a ṣe ń dàgbà, bẹ́ẹ̀ ni àwọn immune system wa náà ń weak. A dẹ̀ ní láti lo oògùn because ara wa yà lè lọ sí Ládìpọ̀, ká lọ sí gate, ká lọ ra part àtọwọ́ àtẹsẹ̀. Oògùn náà la máa lò láti máa tún ṣe. Ẹlòmíì náà wà tó wà lọ́nà tó jìn tí ó lè wá, tàbó lọ́mọ nínú, ó lè ran ọmọ yẹn wá kó kọ nǹkan tó ń ṣe, tàbí kó pọmọ, kó gba, kó gbé set fún. Lágbára Ọlọ́run, gbogbo orú nǹkan kùdìẹ̀kudiẹ tó bá wà lágọ̀ọ́ ara rẹ, Wá yọjú sí mi lọ́la àtọ̀túnla, but iléeṣẹ́ mi wà ń sí sílẹ̀ láti máa ra àwọn oògùn, tàbí ẹni tó bá tó fẹ́ ṣe alágbàtà àwọn product wa, ó ti wà.
Ní sálẹ̀ sílé.
ní Sálínsílé. Ọ́fíìsì mi dẹ̀ wà nìbàdàn náà, àbí ó wà ní Èkó.
Ah, sorry, Mojoyin Ọlá àti Ìbàdàn.
Mojoyin Ọlá ní tìbàdàn.
Ẹsẹ̀ Sálínsílé, Mojoyin Ọlá.
Ọ́fíìsì mi dẹ̀ tún wà lẹ́kọ̀ọ́ ní Pàjá Road, ní Mọ́sálásí bus stop, ọ́fíìsì mi wà. A dẹ̀ ní àwọn alágbàtà náà sí France, alágbàtà sí London, táwọn oògùn wa tónítóní náà ti wà ń bẹ̀, kì í ṣe Nàìjíríà nìkan.
Ẹ fi nọ́mbà yín ta.
Tẹlifóònù nọ́mbà tẹ́ máa pè mí gángan, direct number mi sí ní 08028436071.
Ẹnìkan ní the product is very good, I bought it in France.
080.
Ẹ jẹ́ nǹkan tán. Ẹnìkan ní the product is very good, I bought it in France.
Tó adúpẹ́ fọlọ́.
Ọ̀ya, ọ̀ya, ọ̀ya.
08028436072.
Ẹ bá ń wo nọ́mbà yín dáadáa kẹ́ ẹ pè bí pé nọ́mbà yín ni, bí pé nọ́mbà
08028436072. Lẹ́ẹ̀kan sí, 08028436072. MTN nọ́mbà mi ní 08033715988. But èrò máa ń pọ̀ o, ẹni tó bá fẹ́ wá kó tètè wá o lọ́la lágbára Ọlọ́run, àní fi àìsàn ló gbà.
Ẹnìkan ní, "Alhaji, please help us do proper investigation on this matter and bring that Ìyàwó Lee to book. God will continue to protect you and encourage you." Ẹnìkan sọ̀rọ̀ lókè nbí, ó ní they are doing very fine, pé àwọn méjèèjì ṣe dáadáa. Both of them are doing very fine and great with their businesses before the intervention of Ìyàwó Lee. Ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n lẹ́yìn méjèèjì ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ́?
Mo ní ọmọ ìyàwó lè náà.
Ọmọ ìyàwó Lee wà níbí.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n tẹ̀lé o.
Rárá, rárá, rárá.
Wọ́n má bọ̀dà.
No.
No.
Wọn ti kàn wọn, yóò padà kàn wọ́n.
Kò tí kàn yín báyìí, kò tí kàn yín báyìí. Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ sà.
Yes sir.
Orúkọ mi ni Saheed.
Ok.
Nígbà tí mo pàdé arábìnrin yìí ní lẹ́sẹ̀ 2010, ó ti pẹ́ díẹ̀.
Ẹ súnmọ́ kí ẹ.
Mi ò mọ̀ pé olè, ọ̀lẹ alápámáṣiṣẹ́ ni, aṣẹ́wó èèyàn ni lóòótọ́. Nígbà tí mo open, mi ò mọ̀ nǹkan tó ṣe fọ́gà ẹ̀. Ọ̀gá ẹ̀ sọ pé ó kàn déédéé dúró. Mo wá wò pé à, obìnrin tí ò lọ bí iṣẹ́ yìí, kí ló ṣẹlẹ̀? Mo wá gbà mọ́ra ń gbà yẹn. Mo wá ní kó wá máa jókòó tì mí ní shop. Ọlọ́run wá bless mi, owó dé, everything dé. Ẹ jẹ́ mọ̀ pé arábìnrin yìí ló máa gbé ọjà tà fáwọn èèyàn.
Ọjà tí.
Bẹ́ẹ̀ ni, débi pé àwọn ọmọọṣẹ́ mi wá pè mí, wọ́n wá sọ fún mi pé, ah, ọ̀gá, ó lè lárábìnrin yìí, gójìgà gidi ni. Tí n bá wọn lọ sẹ́kọ̀ọ́ pé kó lọ gbajà wá, wọ́n máa fún mi lọ́jà látẹ̀kọ̀ láwìn láì ní kọ́bọ̀. Wọ́n ní tó bá ti dé báyìí, yóò ti park tiẹ̀, wọ́n ló gba store síbi wájú òkè ọ̀dọ̀ mi. Ìjọ tọ́lọ̀mọ́ wa ní mo ká táṣìírí tú. Tí n bá ti wá kawó sínú dúà 100,000, màá tó yóò. Tí n bá ti pa lọ bí ọ̀sẹ̀ kan, yóò ti yọ 20 20,000, 10 10,000 bẹ́ẹ̀. Màá wá pé ìyá tó bí mi pé, ìyá tó bí mi, kí ló ṣẹlẹ̀? Iná ń jó mi, ta ní jí mi lówó? Ta ló ń gbé mi lówó? Màá jáde, wọn ní kòkòrò tó ń jẹ̀gbà ìdígbà mi ló wà. Ah, màá ní èmi ò mọ ìdígbà kankan, Yorùbá ò yé mi, mi understand. Ó wá dọjọ́ tá à ń wí yìí, mo wá gbé owó yẹn lọlé. Kó tó di pé ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, à ń gbé ní odò ọ̀bà ń gbà yẹn. Ọmọọṣẹ́ mi Àlàó wá sọ fún mi pé, ọ̀gá, tẹ́ ẹ bá ti lọlé, ẹ wo inú basket ọmọ yín, ibẹ̀ ni ìyá yìí máa ń tọ́jú owó sí. Nígbà tí wọ́n wá délé lóòótọ́, mo bá tú gbogbo inú ilé, àṣé ó ti kó kúrò níbẹ̀, tí kó sínú cupboard. Mo bá mú àdá sílẹ̀ pé kó dà kọjá, tí ò bá kówó, ó sì dáadáa kọjá.
Ìgbà tí ìṣòwò rẹ̀.
Nígbà tí ó máa sọ tí mo rówó nínú cupboard, nísàlẹ̀ aṣọ pátápátá lówó yẹn wà. Mo wá kó owó yẹn jáde. Mo ní ṣọ́ọ̀bù owó tó sọ pé ìwọ kọ́ ló jí lélẹ̀ ní ṣọ́ọ̀bù. Ló bá ní rárá o, àǹtí òun ló kó léwu lọ́wọ́ o. Ah, àǹtí ẹ̀ ló kó lé ẹ lọ́wọ́ bó o, adúró owó eléyìí. Àwọn ṣọ́ọ̀bù máa sọ fún pé wọ́n ń tà bá ti sọ òun ó pa àwọn ni.
Wọ́n ní pípa bó o. Mo wá ní ó dáa. Mo bá pè, ló bá bẹ̀bẹ̀, ló bá kúnlẹ̀ pé bá jọ kí n pa òun sílé, kí n má pa òun síta. Mo bá ní ó dáa, làbá ń bá rìn àjò lọ.
Mr. Saheed, ọmọ mélòó náà bí fún yín?
Wọn méjì.
Dà nǹkan tí.
Kí wọ́n tó máa jí owó yẹn náà ti bímọ fún yín náà.
Ó ti ẹyọ kan ló bí ń gbà yẹn.
Wọ́n sì tún wá bímọ fún yín lẹ́yìn ìgbà tí wọ́n ń jí owó.
Ẹ jẹ́ kí n máa continue.
That means pé ẹ ti forgive wọn pàtó lówó dé nìyẹn.
Ẹ jẹ́ n continue sir.
Ok.
Bàbá ṣàkólọ sí sàtì ń gbà yẹn, àwọn ẹbí ẹ̀ wá bẹ̀ mí ń gbà yẹn. Nígbà tá a tún bá rìn àjò yẹn lọ, mo wá gbé owó lọ sílé lọ́dún bíi ₦2 million. Nígbà tí ń jẹ́ ń tàjọ kawó mọ́jú, ó ti dán ₦100,000 bẹ́ẹ̀. Mo bá ní a àdúró owó ilé ìta ló jí bí mo tẹ̀fẹ́ máa tiẹ̀ lájọ ka owó, báwo lowó ṣe wá dín?
Tí onírọ́ ti bẹ̀rẹ̀.
Ó wá ní ara o, òun ò débẹ̀ o. N bá pe mọ́mì mi pé nǹkan bàbá yìí tún ṣẹlẹ̀, iná ń jó mi, kí ló dé? Owó tí mò ń pa wọ́n ń jí, wọ́n mú bẹ́ẹ̀. Ìyá bá ní à kí n má wá o, wọ́n má bàa pa mí. Ah, mo ní ìyá kí n má wà bó o, ikú ọ. Mo ní ó dáa, mo ti gbọ́ngbà náà. Ní ló bá dáhùn pé ṣebí ìyá mi ló sọ pé kí n máa jí, kó n máa jí owó. Ah, mo ní ìyá mi, ah, mo ní èmi wà ní tẹ̀kẹ̀ yìí sí o, tó bá jẹ́ ìyá mi ló sọ bẹ́ẹ̀. Ó ní ẹ ṣe bí ìyá tígbà tí ìyá mi bá wá, ṣùgbọ́n mo máa fún wọn ₦2,000, òun máa fún wọn lówó. Ah, òun máa fún wọn lówó bó o. Mo bá ní ó ti dáa. Mo bá wọ ọmọ ìyá lọ́wọ́, mo ní mi ní gbà. Mo bá yà já kó tó tó yẹn, bóun àti ìyá ṣe bẹ̀rẹ̀ nulẹ̀ nìyẹn. Níjà bá bẹ́lẹ̀ nulẹ̀ ní gbogbo àdúgbò, kò ṣe ohun tá à ń sọ ẹ̀ là ń sọ. Ló bá dariwo ládùúgbò, wọ́n ṣàmúyà ìyá wọn mi wà lọ sùn bòmí lọ́jọ́ yẹn. Àbá padà sínú ilé. Kó tó ìgbà tó máa padà tún wá yá, wọ́n tún bẹ̀bẹ̀ bàbá rẹ̀ wá. Wọ́n á ní sọ́mọ yín tó bù ìyá tèmi, èmi náà disgrace yín bàbá bàbá. Bàbá ní ẹ òun fara mọ́. Mo ní kò sí gbó bẹ́ẹ̀. Aṣáàpàdé tó padà sí ṣọ́ọ̀bù. Bó ṣe di ọjọ́ tá à ń wí nìyẹn, wọ́n pọ̀ mẹ́rin ní àlàrí bálá yìí ṣe gbé ọjà nìyẹn. Èmi dẹ̀ lọ sí store, màá ṣàgbọ́jà sí store, màmá ní ọjà ń dín, ta ló gbé ọjà? Store méjì mò ń lò, ta ló gbé adúrò ọjà tí ń bẹ́ ń bì? Ah, wọ́n ní àwọn ọmọ o, àwọn ṣe kinní kan o. Ah, mo ní ó ti dáa.
Mr. Saheed.
Sir.
Ẹjọ́ ẹ̀ máa di next week, ẹjọ́ pẹ̀ndẹ̀ by time ti lọ.
Ah, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀
Ẹ mọ̀ pé a ti sọ fún yín gbà tá a fẹ́ bẹ̀rẹ̀ náà pé kò lè parí lálẹ́, ẹjọ́.
Torí mi ò mọ owó tó ní téèyàn jí.
Time ti lọ. Time ti lọ, àwọn náà tún fẹ́ sọ̀rọ̀. A ní rí jù báyìí lọ lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ fún talẹ́ òní. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jẹ, gbogbo yín pátá náà lákì títí ọjọ́ 8 tẹ́tù máa pàdé wa lórí ètò yìí bákan náà ní dídí àkókò tá à ń bẹ̀rẹ̀. Ah, Friday, sorry, àsìwí ọ̀tá sì sọ paramọ́sálàntà mi bọ̀sánà, paramọ́sálàntà mi bọ̀sánà ẹ́n mo fa kíní kan sí kíní. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá, ìyókù tó di ọ̀túnla ní ọjọ́ Friday tí a máa pàdé. Ó dàbọ̀.